Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Bójò ìbànújẹ́ ò bá rọ̀, irúgbìn ìbànújẹ́ kò ní í hù fojú rí. Kọ́kọ́rọ́ ojú kòkòrò, ilẹ̀kùn ìbànújẹ́ ló mọ̀ sí. Ẹ sọ fẹ́ni tó múlé ayé le koko, orí ò sì ní sọ pé òun ò ní burú mi, bẹ́ẹ̀ ni ó lórí ni ò ní gbà. Ọ̀rọ̀ lórí gas plant tó ṣẹlẹ̀ ní Làgèrè nílùú Ilé Ifẹ̀ lórí ewì ọ̀tẹ̀ yìí dálé lórí. Káwọn tó fẹ́ torí ohun tó máa bọ́ sápò tiwọn ó má ṣe payé aláìlẹ́nìkan lólúkúrúmuṣu ló jẹ́ ń bọ́ síta kígbe. Ìbí kan ò sì jù bí bá a ti ṣe bẹ́rú la ṣe bímọ, kò sí yàtọ̀. Popular filling station la gbọ́ tó bú gbàmù ní déédéé aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ Tuesday tí gbogbo ìlú dúdú bá tákú. Àtọmọdé àtàlàgbà, gbogbo ẹni ní sáré kíjokíjo fẹ́mi wọn. Ọ̀gọ̀rọ̀ dúkìá ló ṣòfò táwọn ènìyàn yapa lọ́sibítù títí dàkókò yìí. Ọ̀pọ̀ ló ti da láàbọ̀ ara, ọ̀pọ̀ sì làwọn tá ti ro ohun tó ṣẹlẹ̀ sí wọn lárúyè gan òṣùọ̀. Àkọ́kọ́ náà, ibi tí wọ́n gbé gas plant yìí sí, páńpẹ́ ikú ni fáwọn olùgbé tí ń bẹ lágbègbè Làgèrè níbi tó wà ráúdì tó gúnlọ́gọ̀ àwọn akẹ́kọ̀ọ́ yapa sí, páńpẹ́ ikú ni wọ́n dẹ. Àwa ò ní pọ́nrọ́ léwé. Shopping complex pẹ̀lú hostels tí ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ wọ́n lé lọ́gọ́ta. Onírúurú báǹkì ló wà lágbègbè kan ọ̀hún tí wọ́n fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ bámúbámú. Ẹ̀gbọ́n náà, irú owó wo lẹ̀dá lè máa wá tí ó fi máa dẹ́mi àwọn aláìṣẹ̀ légbodò? Mò ń béèrè ọ̀rọ̀. Àjànàkú, ibi àwa ń lọ ládé yìí o. Lẹ́yìn ìgbà tí ṣẹlẹ̀ gas explosion yìí ti ṣẹ̀, tọ́gọ̀rọ̀ àwọn èèyàn ti dèrò ilé ìwòsàn, tọ́pọ̀ dúkìá sì ti bàjẹ́, ṣé kò yani lẹ́nu pé Aláàjì Pópóọlá táwọn èèyàn mọ̀ sí Poplar Òbèṣùbẹ̀gbà tó tún fi lọ káwọn kápẹ́ńtà jọ, tó ní kí wọ́n lọ máa kan àwọn shopping complex tó jẹ́ tiẹ̀ láì tiẹ̀ wẹ̀yìn wò fáwọn tó fara gbá níbi ìṣẹ̀lẹ̀ làlúrí? Ilé ọba tó jó, ẹwà ló bù sí láti láàwí fẹ́ fi lé epo tó jóná ṣe. Àti ráwọn ẹni tó fara gbá tí náà sọdá láìní, a sì ti ráwọn tí wọ́n ń bẹ lọ́sibítù lọ́wọ́lọ́wọ́ tó ṣe pé wọ́n ń ná bí 12,000 náírà lójúmọ́ láti mú kára wọn padà sípò.
Ó ga o, kí lóhun tá a mú wáyé, kí la fẹ́ mú lọ sọ́run? Ká tiẹ̀ wá ní Poplar ò mọ ọ̀nà ọsibítù kí wọ́n káwọn èèyàn wọ̀nyí lọ. Ọ̀pọ̀ ló wà ní 7 Days, ọ̀pọ̀ ló wà ní General Hospital àtàwọn ilé ìwòsàn àdáni tó pọ̀ lọ́jà ntùrú tá a lè dárúkọ tán. Ká tiẹ̀ sọ pé kò ọ̀nà ibi tó ní kálukú wọn wà láti sọ̀rọ̀ ìtùnú, kó dẹ̀ render apology, tó bá gborí orí rédíò lọ gẹ́gẹ́ bí means láti reach out sáwọn ẹni tọ́rọ̀ kàn, kó sì ṣèlérí fún wọn pé gbogbo wọn ni wọ́n máa tún ayé wọn ṣe. Gbogbo ẹni táyé wọn ti bàjẹ́ tó ti di aláàbọ̀ ara ni wọ́n máa ṣèrànwọ́ fún. Àtiláwí ò ṣe bẹ́ẹ̀. Kàkà kó ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan ẹ̀ tó bàjẹ́ ló tún káwọn carpenters tó ní kí wọ́n máa gùn, kí wọ́n máa tún ṣe. Èyí ó kù díẹ̀ káàtó nílùú ńlá tó lọ́ba tó níjòyè.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Mẹbẹ́mi àwọn ènìyàn ló jẹ́ wá lógún tiwa. Adìyẹ tí òkú sì lè padà wá tọ́jọ́. Kọlọ́run ó mú wọn lára dá láwọn tí ṣẹlẹ̀ làlúrí ọ̀hún ṣẹlẹ̀ sí, kọlọ́run ó dá wọn láre lóhun tó ká wa lára ní tiwa. Òtítọ́ o, a ti gbọ́ pé àwọn local government wọ́n ti wá sí ilé epo ọ̀hún, kó má lọ di pé wọ́n lọ sanwó kúdúrú fún yín lẹ́yìn tẹ́ ẹ bá tún lọ sílé epo yẹn, àwa ò ní gbà. Ẹ̀yin gas plant ò wúlò níbi tó wà chókì. Ẹ yé fẹ̀mí àwọn ènìyàn ta tẹ́tẹ́ mọ́. Mẹ́bẹ́ ni ó kú ní tiẹ̀ gbé lórílẹ̀‐èdè tá a wà yìí, káwọn tó láyé ó bá wa dá sí i. Ìlú tó lọ́ba tó níjòyè ò gbúdọ̀ dàrú torí pé nìkan ń wówó. Ẹ dákun, ẹ yé ṣekú paráyé o, ẹ yé fẹ̀mí aláìṣẹ̀ wọ́là. Kábíyèsí Ọba Adéyẹyè Ọ̀nìrìṣà, bàbá Tadé ní káwò, mo wólẹ̀ forí adé, mo kí gbogbo ìjòyè lápá tó dórí apá sì nílẹ̀ Ifẹ̀. Gbogbo yín la kí, ẹkú kó lè dáa. Ẹ dákun, ẹ bá wa ṣèkìlọ̀ fún Poplar kó má ṣe dá gas plant padà síbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé mọ́. Níbi tó lágbára dé, ẹni tí ń lọ jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ní kọjá Celebration Hotel, iná mú wọn. Mẹ́bọ́fin ilé epo dídá sílẹ̀ gan ò fààyè gbà kéèyàn ó dálé epo síbi tọ́pọ̀ ènìyàn fìdí múlẹ̀ sí, abẹ́lẹ̀ ìtàsé ká tún máa gbin gas plant síbẹ̀.
Bẹ́ẹ̀ ni o, àwọn buildings, hostels àti complex tó wà ńbẹ̀, gbogbo wọn ti weak. Kí wọ́n gbé àwọn expertise, kí wọ́n examine ẹ̀, kí wọ́n lè mọ ohun tó tọ́ láti ṣe sí i. Ẹ má gbà wọ́n láàyè o, torí a tún ti rí àwọn tí wọ́n fẹ́ lọ máa tún àwọn pillars tó ti weak, wọ́n fẹ́ lọ máa ṣe wúrúwúrú to the answer. Ẹ̀mí àwọn èèyàn ló jẹ wá lógún lálẹ́ ẹ̀fẹ̀ o. N ò ní gbòkú tọ̀ wá wálé, a sì ní rùkú jáde o. Gbogbo pillars yẹn, gbogbo ẹ̀ ló ti weak. Ogun ò ní jà wá nílùú Ilé-Ifẹ̀. Aṣọ èyí adúró ná.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀: 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi. Ìran tàwọn afẹ̀m wọ́n ń lọ sísẹ ebè tó kọ́lé sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀, àlùjànú akéwìtáyé ń wí. Àgbọn olóko sanimi, bàbá tí sojú alábòsí kàṣàkàṣà.